Sinimá titun Òkú Ayé. Ọ̀pọ̀ ló ti kú nínú ayé tí wọn kò tí ì gbé sí. Òkú ayé ní irú wọn o. Sinimá ilé lálejò gbóná. Seriki Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá.
Ọmọ tí mo bí nínú ara mi, ó lóyún, kò ní bàbá.
Ti jáde.
Sinimá titun Òkú Ayé, Deadwood, òkú ayé tó ń wọ̀run fẹ́fẹ́fẹ́. Ikú ṣe é kú orí àdótò, ta ló máa gbọ́jọ́ ọkọ ẹ̀ tí ò ní tara?
Kí nìkan ṣo tó kù fún ẹ, o ti fail. Doctor, àlẹ́ láti wá ẹni tó máa donate ní kíákíá báyìí.
Aláṣọ kan tó dúró nínú ọyẹ́, ìlú tó gbé tiẹ̀ sínú àtẹ́gùn. Afẹ́fẹ́ lẹ́lẹ́ ṣègi oko láàlú láàlú, ẹ̀fúùfù lẹ̀lẹ́ ṣe wí àgbọn jíajía. Sinimá titun Òkú Ayé, ẹlẹ́kọ̀ọ́ ń polówó ikú tantantan. Ọ̀rọ̀ ìfẹ́ eléyìí ju àdánwò lọ. Àdántán tó sọ olólùfẹ́ dìdàkudà ni. Ẹ wo, ẹ má jẹ́ ń bẹ́ẹ̀. Sinimá yìí galaga jù, ó lẹ́kú, ó gbé ọkàn sókè roro. Ọláyẹmí Ọládèjì ló produce ẹ̀. Abíọ́dún Ọlánrewájú, Abẹ́ Lánrẹ àti Títí Jẹ́jẹ́ ló direct ẹ̀. Starring Ọláyẹmí Ọládèjì, Yínká Quadri, Ọpẹ́yẹmí Ayéọlá, Yẹmí Ṣọládé, Bídèmí Kòsọ́kọ́, Juliet Jàtó, Ọpẹ́yẹmí Adéyẹmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Òkú Ayé, subtitled in English. Ó ti jáde sórí VCD nìkan kàṣàgbà. Marketed and distributed by Corporate Pictures. Seriki Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá. Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Ó tún wà ní Kumarol Multimedia àti Mercury Pictures l'Arena Oṣòdì. Sinimá titun Òkú Ayé, another blockbuster ní ó kọjá àfẹnuròyìn ẹjọ́. Ó ti jáde. Grab your copy now, now, now.
Wàhálà máa sùn bí wàhálà máa ṣẹlẹ̀ gidi, a máa tún lẹ́yìn ni, a máa tún lẹ́yìn.
Ẹ dáná sunlé tèmi, àbẹ́ẹ̀rí wèrè ó ní lójú ayé mi. Èmi jẹ́ bàbá tó bí yín. Ọmọ tálíkà, ẹnu ọmọ tálíkà náà ni ọ̀rọ̀ burúkú ti máa ń jáde. A máa para wa ni, a máa dáná sunlé yìí ni, a máa ṣera wa léṣe ni. Ìṣáláńgá lè máa kó sí ẹnu ọmọ tálíkà ní gbogbo ẹ̀. Tó bá jẹ́ ọmọ lówó ni, a ní ẹjọ́ ẹ má jọ já o, kò ní débẹ̀ o, a ní ẹ là wọ́n o, ẹ má jọ ṣera wọn léṣe o.